Èyàn mú ẹ̀sìn nínú àlá, àfi àlá téèyàn kan bá lá lójú Ànábì sallallahu alaihi wasallam tánàbí wàá approve. Tí wọ́n náà bá rí nǹkan kan lójú oorun, wọ́n wá ní pé kó ṣe kinní kan, kó ṣe kinní kan, tó o bá ti wo Quran, tó o bá lè pé nítorí ẹ̀ tako, àbá àdìsí ó tako, ò gbúdọ̀ ṣe. Tẹ́nìkan bá lóun rí nà sí ẹ, wọ́n bìlífù ẹ̀. Ọba ní àgbà tó ń ti wáyé náà sí ẹ, wàá wá ṣe gbá, wàá wá ṣàwo, wàá wá ṣe, má bá wọn ṣe. Wọn èé dáyàn nírun. Táwọn ní ọlọ́lẹ̀ kírun kan, àsìkò báyìí ló kí, ọwọ́ awo Kùránì kò sí mbẹ, wàdísì kò sínú mbẹ, ó gbúdọ̀ kí. Wọn èé dáyàn láwẹ̀. Wọn èé dáyàn ní àwẹ̀. Wọn èé dáyàn ní sàárà. Bí sàárà, ọwọ́ wá ìrèké, ọwọ́ wá ẹ̀pà, ọwọ́ lọ ihu ìsà àwúrèbe, ọlọ́lẹ̀ kà síbẹ̀, ọwọ́ wá àádùn, ọwọ́ wọn èé dáyàn ní sàárà. Wọn èé dáyàn níwẹ̀. Pípọ̀ tó ṣàdúrà yóò wọ́n kọ́ wọ jẹ́nàbà tó dáná jẹ́nàbà, àbí wàá lọ sókun, wàá lọ fi omi òkun, wàá lọ fi ìrí rẹ tó dọ̀tí lọ lè wẹ̀ níbi òkun. Wọ́n máa wọn ṣe gbogbo eléyìí, wọ́n èé dáyàn ní nǹkan dúdú, wàá wá dú kinní kan, ẹ̀yìn adìẹ yẹn gbúrọ̀ dúdú, ó gbúrọ̀ funfun, wàá wá dún níjọ́ báyìí, àsìkò báyìí wàá wá ṣe, tó bá dùn tán, wọ́n èé dáyàn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, àfi kó orí nínú Kùránì àbí súnà. Ọlọ́mọ sì wà lọ́nà.